Sí abala ìròyìn lérèfé látòrí ẹ̀rọ ayélujára. Ruth Ọlájídé ní orúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, olùdíje du ipò ààrẹ nínú ètò ìdìbò tí ó kọjá lórílẹ̀‐èdè Nàìjíríà, Atiku Abubakar, ti bu ẹnu àtẹ́ lu ohun ìjà olóró tí àwọn ológun pèlò láti kojú àwọn ọ̀daràn tí ó pe ara wọn ní Lukarawa tí ó bọ́ lu àwọn ará ìpínlẹ̀ Sokoto, léyìí tí ọ̀pọ̀ ṣe aláìsí tí àwọn tó kù sì fi ara pa yánnayànna. Ó kéré tán ènìyàn 10 ni ó ṣe aláìsí lẹ́yìn ìjàmbá náà tí ọ̀pọ̀ sì wà ní ilé ìwòsàn fún ìtọ́jú. Ọ̀rọ̀ yìí ni Atiku Abubakar ti wí pé kò bójúmu tí ó sì jẹ́ ohun ìbànújẹ́ gbáà. Ó tẹ̀síwájú wípé àwọn tí ó ṣe aláìsí nínú ìjàmbá yìí kò lè rí ìdájọ́ olódodo. Ọ̀rọ̀ yìí tí ó gba orí ayélujára ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, ọmọ gómìnà ìpínlẹ̀ Jigawa ti ṣe aláìsí láàrin wákàtí 24 tí ìyá gómìnà náà pa ipò dà lẹ́yìn àìsàn ráńpẹ́. Ọmọ gómìnà náà, Abdulwahab, ni a gbọ́ wípé ó ṣe aláìsí nínú ìjàmbá ọkọ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀ tí àwọn tó kù ń gba ìtọ́jú ní ilé ìwòsàn. Àgbà akọ̀wé akọ̀ròyìn sí gómìnà náà, Hamisu Gumel, ni ó sọ eléyìí di mímọ̀ fún àwọn oníròyìn nínú àtẹ̀jáde rẹ̀ kan lánàá òde òní, léyìí tí ó kọ wípé pẹ̀lú ìbànújẹ́ ọkàn ni gómìnà Umar Namadi fi kéde ikú ọmọ rẹ̀ ọ̀wọ́n Abdulwahab Umar Namadi. Ìkéde yìí ni àwọn ènìyàn ti ń fi ìbànújẹ́ wọn hàn sí bí wọ́n ti ń bá gómìnà náà kẹ́dùn ikú ọmọ rẹ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, agbẹjọ́rò Dèjì Adéyanjú ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti pe àkíyèsí àwọn ènìyàn sí bí àwọn ọlọ́pàá ṣe ti kọ̀ láti dá oníbàárà rẹ̀, ìlúmọ̀ọ́ká olórin Darlington Okoye tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Speed Darlington sílẹ̀, pàápàá jùlọ lẹ́yìn tí ilé-ẹjọ́ àgbà ti pàṣẹ òmìnira fún un lẹ́yìn ìgbẹ́jọ́ tí ó wáyé ní ọjọ́ 23 oṣù tí a wà yìí, tí wọ́n sì ti sún ìgbẹ́jọ́ ọ̀hún sí ọjọ́ 6 oṣù kínní ọdún 2025. Speed Darlington tí ó ti wà ní àhámọ́ ọlọ́pàá láti ọjọ́ 27 oṣù kọkànlá tí wọ́n ti mú un lẹ́lẹ́kejì lẹ́yìn tí akẹgbẹ́ rẹ̀ gbajúgbajà olórin Burna Boy fi ẹ̀sùn ìdúnkokò mọ́ni lórí ayélujára kàn án. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ìlúmọ̀ọ́ká òṣèrébìnrin Bíọ́lá Báyọ̀ ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti fi ìdùnnú rẹ̀ hàn sí bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adeleke Adémọ́lá ti dá àwọn ẹlẹ́wọ̀n 52 sílẹ̀ ní òmìnira ara wọn, léyìí tí ọkùnrin tí wọ́n fi ẹ̀sùn olè adìyẹ kàn kò gbẹ́yìn. Ìkéde náà tí ó gba orí ayélujára kan ni ó ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa àwọn tí ìjọba ìpínlẹ̀ dá sílẹ̀ lánàá òde òní. Ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí ọ̀rọ̀ náà ni ó wà nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Mallam Ọláwálé Rasheed, bu ọwọ́ lù. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn fi ń gbóṣùbà kárí láé fún gómìnà Adeleke tí wọ́n sì ń fi ìfẹ́ hàn sí bí wọ́n ti ń gba àdúrà ìtura fún ìpínlẹ̀ Ọ̀ṣun lápapọ̀. Bákan náà ni wọ́n fi ìfẹ́ hàn sí ìlúmọ̀ọ́ká òṣèrébìnrin Bíọ́lá Báyọ̀ fún ipa rẹ̀ lórí ọ̀rọ̀ náà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ìlúmọ̀ọ́ká olórin Fújì Wàsíù Àyìndé Marshal tí a mọ̀ sí K1 The Ultimate ti kọ orin láti gba àwọn ènìyàn ní ìmọ̀ràn láti ṣọ́ oore ṣe, pàápàá jùlọ lásìkò tí a wà yìí nítorí ayé gbẹ̀gẹ́. Orin yìí ni ó kọ bí ó ti fi ọ̀rọ̀ Naomi Ṣílẹ̀kùnọlá àti Oríyọmí Hamzat ṣe àpèjúwe tí ó sì gba àdúrà kí Olúwa dá wọn láre ọ̀rọ̀ náà nítorí oore ni wọ́n ṣe kí ó tó di yánpọnyánrin ìjàmbá tí àwọn ọmọdé ti ṣe aláìsí tí ọ̀rọ̀ náà sì wà ní ilé ẹjọ́ títí di àsìkò yìí bí wọ́n ti pàpà wà ní àhámọ́. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí tí wọ́n sì ń fi gbólóhùn àdúrà ìdáláre ránṣẹ́ sí wọn.
Gbogbo ẹ̀yin ṣoore-ṣoore, ẹjẹ́ ṣoore ṣe ká ní sùúrù. Oore ṣíṣe dá, ọlọ́wọ́ bá fẹ́ràn ká máa ṣoore, ṣùgbọ́n ilé ayé bẹ̀rẹ̀ ṣómi fún ìyànmú, ṣóúnjẹ fún ìyànjẹ, ké wá di ọ̀tún ilé ayé gbẹgẹ́.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ìyá olórí ìgbà kan rí láàfin Ọọ̀ni Ilé-Ifẹ̀ ni ó ti ké gbàjarè sí Ààrẹ Bọ́lá Tinubu àti àwọn ènìyàn láti dá sí ẹjọ́ ọmọ rẹ̀ Naomi Ṣílẹ̀kùnọlá lórí àhámọ́ tí ó wà látàrí ètò àti pín oúnjẹ ọ̀fẹ́ àti àwọn nǹkan mìíràn fún àwọn èwe tí ó ṣe agbátẹrù rẹ̀ léyìí tí ọmọ 35 ti pàdánù ẹ̀mí wọn ní ìlú Ìbàdàn lọ́sẹ̀ tí ó kọjá. Naomi Ṣílẹ̀kùnọlá jẹ́ ọ̀kan lára àwọn mẹ́ta tí ó ń ṣe ẹjọ́ lọ́wọ́ fún ìpawọ́pọ̀ láì ní ìlànà tí ó tọ́ léyìí tí ó fa ìjàmbá tí àwọn ọmọ ti pàdánù ẹ̀mí wọn níbi ìpàgọ́ náà. Èyí ni ìyá Naomi ti ń bẹ̀bẹ̀ wípé èrò ire ni ọmọ òun ní láti ṣètò náà kí omi tó pọ̀ ju ọkà lọ. Ó tẹ̀síwájú wípé ìgbà àkọ́kọ́ tí Naomi yóò nawọ́ ìrànlọ́wọ́ sí àwọn ènìyàn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà kọ́ ni èyí, àti wípé bákan náà ni ó dárò àwọn tí ó ṣe aláìsí tí ó sì wípé kí wọ́n má ṣe jẹ́ kí ọmọ òun ṣẹ̀wọ̀n nítorí àánú lásán ni ó ṣe. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ayélujára títí di àsìkò yìí.
Ó lé lọ́mọ mi wá ṣe ní Ìbàdàn pé kò Ṣe program yìí o ti lé lọ́dún 10. Gbogbo bí láti lọ káàkiri láti lọ ṣèrànlọ́wọ́ fáwọn ọmọdé àtàrúgbó àtàlábòyún àtúwá sí Ìbàdàn ẹgbẹ̀dì o.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ìlúmọ̀ọ́ká òṣèrébìnrin Bíọ́dún Ṣófúyì Ọlábíyì ni ó ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti kí ara rẹ̀ kú ayẹyẹ oríkádún bí ó ti dúpẹ́ oore gbogbo tí Olúwa ṣe fún un, pàápàá jùlọ ìrìn àjò ìgbéyàwó rẹ̀, tí ó sì fi èyí ṣe àdúrà fún àwọn olólùfẹ́ rẹ̀ tí ó ń wojú Olúwa fún ìgbéyàwó aláyọ̀ wípé Olúwa á pèsè ọkọ tàbí aya alálùbáríkà fún olúkúlùkù wọn gẹ́gẹ́ bí ìfẹ́ wọn. Bákan náà ni ó dúpẹ́ lọ́wọ́ Olúwa tí ó mú ẹ̀gàn rẹ̀ kúrò tí ó sì sọ ọ́ di ògo. Ó dúpẹ́ gbogbo ogun àjàyè àti àwọn òkè tí ó di pẹ̀tẹ́lẹ̀ ní iwájú rẹ̀. Èyí ni àwọn ènìyàn ti ń lo ìtàkùn ayélujára wọn láti kí ikú ayẹyẹ ọjọ́ ìbí bí wọ́n ti ń fi gbólóhùn àdúrà kan tàbí òmíràn ránṣẹ́ sí i. Kò ní jù báyìí lọ fún abala ìròyìn lérèfé látòrí ẹ̀rọ ayélujára. Ruth Ọlájídé ni oníròyìn yín. Ó dàbọ̀.